Torí wípé nígbà òra kòrò délé ọ̀tá.
Bàbá ṣọ́ ẹ.
Fúnkẹ́ ọmọ náà sọ pé máa gbọ́. Àní nígbà òra kòrò délé ọ̀tá sẹ́.
Bàbá ṣọ́ ẹ.
Kí ló máa fi yín o?
Kí ni máa fi yín? Ọlọ́run mi.
Ọlọ́run ẹ̀ Fúnkẹ́ Glorious.
Kí ni máa fi dúpẹ́?
Mama Favour, Mama Go.
Òní lọ́jọ́ ìbí mi.
Ọpẹ́ mi kò ì tó o.
Òní lọ́jọ́ ayọ̀ mi.
Ọpẹ́ mi kò ì tó o.
Òní lọ́jọ́ ìbí mi.
Fúnkẹ́ Glorious ló ní sọ wípé ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ, ó ti yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ.
Àyè ọpẹ́ yọ lórí Fúnkẹ́ o. Ọmọ wọn lẹ́kìtì kété gbóhùn lẹ́nu mi dáadáa. Gbogbo Anointing with Fire Prayer Ministry ń kí ẹ. Màmí àti bàmí Adébísòyè bá ẹ dúpẹ́.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ó ti yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Óyó óyó.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ.
Ó gbógo fọ́ọ̀lẹ̀ rẹ Fúnkẹ́. Ó gbógo fọ́ọ̀lẹ̀ rẹ. Ìwọ aláìlènìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́ọ̀lẹ̀ rẹ Fúnkẹ́ Glorious ó yá.
Ó gbógo fọ́lẹ̀.
Ó gbógo fọ́ọ̀lẹ̀ mi.
Ó gbógo fọ́lẹ̀ mi. Èmi aláìlènìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Ó dáná ní wọ́n gbá tí mo wá láyé.
Èmi á yìn bàbá.
Èmi á yìn bàbá. Ní wọ́n gbá tí mo wá láyé.
Èmi á yìn bàbá.
Èmi á yìn bàbá. Ẹni kò lè yan lọ́rùn.
Òkú gẹ́lẹ́tẹ́ ní.
Ẹni kò lè yìn bàbá.
Òkú gẹ́lẹ́tẹ́ ní.
Ee, ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyìn mo gbéga. Ó.
Mo gbéga.